Ọ̀rẹ́, wo ọ̀rọ̀ bàbá yìí sú mi. Kí ni? Kí ló sọ ẹnu ọ̀rọ̀ ọkọ ẹ̀? Ẹ jẹ́ a gbọ́. Ó mọ̀ wípé ọkọ mi tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, á ya ibi tí wọ́n ti ń ra oúnjẹ. Wọ́n á ní á jẹun, á jògúnfe, á jẹran oríṣiríṣi. Lábádélé lá kó 2,000 fún mi wípé kí n gbà kí n fi ṣe ṣáwá. Ah! Bó ṣe máa ń ṣe gbogbo ìgbà leléyìí o. Èmi á kọ̀ wò pé ẹ̀, iye tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn, màá fowó kun, màá tún ṣe síkìn, yóò tún jẹ́ bó ṣe ń ṣe lójoojúmọ́ nù. Ọjọ́ tí mo wá lọ bá ń bẹ̀, ọmọ kan ló sọ fún mi pé bí ọmọ máa lọ ra nǹkan fún ìyá rẹ̀ ń bẹ̀. Ló ní gbogbo ìgbà ló máa ń rí bàbá Lára pé ó máa wa bọ̀kọ̀tọ̀ síwájú báyìí rẹpẹtẹ tó máa jẹun. Mo tiẹ̀ fọgbọ́n bọ́ ọmọ pé ṣé ó máa ń gbóbìnrin wá bẹ́ẹ̀ ni? Ọmọ ní rárá o, pé ojoojúmọ́ ló máa ń rí wọn. Nígbà tóun ti wá rí pé òun máa ń rí wọn, ó máa ń gbẹ̀yìn wọn wọ inú ṣọ́ọ̀bù tó ti ń jẹun ni. Ah! Àbó ọ̀rọ̀kùnrin
tí n bá béèrè owó kinní kan lọ́wọ́ á ní kò sówó.
Á dẹ̀ fi owó jẹun, á yó bámbám, á máa fún wa ní 2,000 owó ṣáwá. Ṣé yẹn ní títí ẹ? Ó máa dúpẹ́ tí jẹ́ ń sọ tọkọ mi ṣe fún ọ. Ó pa ọkọ mi á máa gbé àwọn side chicken lọ bí wọ́n ti ń jẹun. Àwọn oyún wọ́n máa wá láwọn fẹ́ jẹ oríṣiríṣi oúnjẹ. Wọ́n á wá béèrè oríṣiríṣi oúnjẹ, ńgbà bá béèrè rẹ̀ tó rí pé owó tí ń bẹ lápò òun déédéé oúnjẹ tí ọmọ side chicken tó béèrè fún lòun á bá gba omi lásán. Yóò wá máa mu omi o. Ọmọ yóò wá máa kí àmàlà wájú rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ ní gbóúnjẹ mi, òun yóò mọ̀ dá tọ́ mi. Ó rí pé yàrá ní fi ń jẹra rẹ̀. Ibi tí màá ń gbé wọn lọ́hùn, ọmọ kan ní ṣiṣẹ́ ń bẹ̀ ló wá pè mí ló sọ fún mi torí pé mo máa ń ṣe dáadáa sọ́mọ. Ló ní èyí tó tiẹ̀ yà òun lẹ́nu gbẹ̀yìn wípé ńṣe lọkọ mi rọra pò ń pé torí òun ló wà mí tó ti ń gbowó pé jọ òun sọ wípé ọkọ mi ní kóun fóun láka nọ́mbà òun, òun á fi 2,000 tó kù ránṣẹ́ nítorí side chicken tó gbé wá gbogbo oúnjẹ tó mọ oúnjẹ 25,000, 25,000, gbogbo owó tí sì ń bẹ lápò ọkọ mi 23,000. Kódà ó délé lọ́jọ́ olólórí òun láì mọ̀ pẹ́sẹ̀ ló fi rìn wálé. Sórí pé tọkọ rẹ̀ sì dá ń jẹun síkùn ara rẹ̀ ni. Ohun tí ò kọ̀ dá ń bẹ ni pé ń fìyà jẹ tí ń tẹ̀ ń bẹ́ lé. Ó tọkọ mi sórí bá pọ̀ ọmọ òun tí ń ṣiṣẹ́ níbi tí mo ní ọkọ mi máa ti ń gbà wọn side chicken lọ́hùn, mo ní kó ya fọ́nrán ọmọ yìí ń yà á, ó fi ránṣẹ́ sí mi. Sórí ńgbà tó dé tí mo fi kà á láyà báyìí, ẹ́ ń làágùn lákọlákọ lákọlákọ ni ẹ̀rù bá kò mọ bó ṣe jẹ́. Ń bá ní láyé rẹ̀, láyé rẹ̀, bí n bá bu oúnjẹ fún ọ nílé, kódà kó jẹ́ mi mo se oúnjẹ o, ń tún máa rá bàbá wájú rẹ ni. Kó jẹ́ mi mo fowó ara mi sè. Ìwọ wá kówó tí ń bẹ lápò rẹ pátá, ó fi róúnjẹ fún side chicken. Side chicken ń kí àmàlà, ń kí bọ̀kọ̀tọ̀, ń kí ẹ̀dọ̀. Ìwọ wá ń gbé tọ́mì látara pé owó tí ń bẹ lápò rẹ ti fi róúnjẹ fún side chicken, ìyà ń jẹ ọ́. Ìyà tọ́lọ́run fi ó jẹ ọ́ náà ló lọ jẹ́ ń tà ọ́n. Ah! Tó bá rí, ń ṣe lẹ́nu rẹ̀ wọ̀ wo kò tẹni tí ń sọ̀rọ̀. Ah! Látijọ́ mo ti sọ fún un, bí n bá ní a ní ìdí nǹkan báyìí nílé gbọ́dọ̀ múlẹ̀. Torí èmi ń ṣàánú rẹ, ṣùgbọ́n wo ò ṣàánú mi, ó dé oníkòsówó, màá tún máa dáná fún ọ, ó máa dáná fáwọn ọmọ. Di sí ìhun mo ń ṣe fún ni. Àwọn ọkùnrin tóbìnrin ń ṣàánú wọn gangan ló máa ń burú, àní gbogbo wọn ni o. Ṣùgbọ́n tí ẹ bá ti kófìrí ọkùnrin tó jẹ́ pé ó máa ń ṣàánú rẹ̀, ṣùgbọ́n kò ṣàánú rẹ̀, kúkú máa gbowó nǹkan tó bá yẹ kó gbà lọ́wọ́ rẹ̀. Má gbowó tí ò tán lọ́wọ́ rẹ̀ o, ṣùgbọ́n owó nǹkan tó yẹ kó ṣe, owó oúnjẹ ọmọ, owó ìwé, owó aṣọ, kó máa kó lẹ̀. Torí àìgbà lọ́wọ́ wọn, àwọn side chicken lọ́lọ́ ń kó fún wọn tó fìyà ń jẹra wọn. Sórí pé tọkọ rẹ̀ da. A ní tí n bá tún bí pé ah ah, oṣù parí ta ìparí, ó mọ̀ ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Wọ́n á ní àjọ kan là ń dá ń bi iṣẹ́, àjọ kan ni, mo ṣe yọnu tí n bá kájọ ń ṣe kinní kan fún ọ, ń ṣe kinní kan fún ọ, láì mọ̀ pé àjọ side chicken ní ń dá sí ń gbáyìn, kò sí nínú àjọ kankan tí ń dá. Ó fìyà jẹra rẹ̀ débi wípé ó tún fẹsẹ̀ rìn délé lẹ́yìn tó gbé side chicken lọ jẹun. Ẹ̀yin lólùfẹ́ Yorùbá Dùn Tó, ọ̀rọ̀ rẹ̀ o. Ọ̀rọ̀ náà pa ẹ̀mí gan lẹ́rìn. Ẹ dákun, kí lẹ rí sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ta ló gba 1/10 náà àwọn ọkọ méjèèjì? Torí bóyá 0/10 ló yẹ ká fún wọn ni. Ẹ dákun, ta ló gbọ́? Nǹkan máa ń kán o. Ẹ bá wa dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ dákun, ẹ mọ love, kẹ máa like, kẹ máa share. Ta ló gba 1/10 náà àwọn ọkọ méjèèjì? Ta ló sì gbòdo over 10? Ẹ dákun, ẹ jẹ́ bá máa love, kẹ máa like, kẹ máa share.